Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa kí èèyàn máa sọ sorry, má bínú. Ah, a lot of people, I know quite a few tó yẹ pé wọn ò kí lè ṣe sorry fún yàn. Wọ́n máa ṣẹ̀yàn báyìí torí wọ́n mọ̀ pé onítọ̀hún yẹn like àwọn. Onítọ̀hún yẹn ló tún máa wá bá wọn, tó tún máa continue eré wọn. But the only thing tí mo kàn mọ̀ ni pé there's a limit to human endurance. Èèyàn lè máa ṣe sorry fún yín, kó máa ṣe sorry fún yín. Ó máa ṣe láàárín tọkọtaya tó yẹ pé ọkọ ló máa máa bẹ̀ ìyàwó, ó lè jẹ́ ìyàwó ló máa máa bẹ̀ ọkọ. But tó bá yá sónítọ̀hún yẹn, so mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé kò sí nǹkan tó le láti sọ pé má bínú, forgive me, please, thank you. Ọ̀rọ̀ lásán ni. Àwọn ọ̀rọ̀ yẹn wọ́n lè tún ìgbésí ayé ṣe ní relationship. Ó lè jẹ́ láàárín ọkọ àti aya, ó lè jẹ́ láàárín aya àtọkọ, ó lè jẹ́ láàárín ọmọ àti ìyá, bàbá àtọmọ, ẹ̀gbọ́n sábúrò, ọ̀rẹ́ sọ̀rẹ́, òṣìṣẹ́ sóṣìṣẹ́, abánigbé sí abánigbé. Kò sí nǹkan tó le láti sọ pé má bínú. It's just words. Then if you have a good conscience, tó bá ṣẹ̀yàn, ní láti mọ̀. Because tí n bá ṣẹ̀yàn, mo máa ń mọ̀. Kò ní mí láti lára láti sọ sorry. But ìgbà mí mo lè ṣẹ̀yàn kí n má mọ̀. Tẹ́ bá sọ fún mi pé mo ṣẹ̀ àwọn, tí n bá wò sọ́tùn, tí mo bá wò sósì, tí mo ní pé mo ṣẹ̀ wọ́n tóòtọ́ ni, tí mo rí bẹ́ẹ̀, màá sọ pé sorry. Then ẹlòmíì á máa wò pé, à, kí ni òun ṣe fún yàn? No, bóníkálùkù ṣe ń process tó bá betray yàn àbí tí wọ́n bá hurt, ó yàtọ̀. Tó bá ṣẹ̀yàn nígbà mí, ó lè jẹ́ nǹkan kékeré ló máa mú le. O lè ṣẹ̀ ní nǹkan ńlá kó fojú fò. But learn to say sorry. Learn to say forgive me. Learn to say I'm sorry. Please, thank you. Kò le rárá. Ẹlòmíì wá ṣe nǹkan fún báyìí, ó kàn máa gbà á ni, kò ní sọ thank you. Ó ti gbàgbé pé àwọn tó sọ thank you fún yàn, Olúwa rántí wọn kó tó rántí wọn tó jẹ́ pé ó wà àìbìkítà tó bá ṣe nǹkan fún ẹ. Ọkùnrin ló lè mọ́ lára jù ńgbà mí láti sọ sorry fún ìyàwó wọn. Tẹ́ bá ṣe ìyàwó yín, ẹ bẹ̀ ẹ́, ẹ fà á mọ́ra. Because bó bá ṣe ń ṣe sí ìyàwó yín, àwọn ọmọ yín ń wò yín. Ọmọ mi á dàgbà, á fà ìyàwó ẹ̀ mọ́ra. Ọmọ mi náà kẹ̀ kò ní fà ìyàwó ẹ̀ mọ́ra. Ọlọ́run máa mú gbogbo wa. But kò sí nǹkan tó wrong. Don't be somebody tó pé torí pé wọ́n fẹ́ràn ẹ̀, àwọn ló máa máa bẹ̀ ẹ́. Torí pé òun ṣe nǹkan fún wọn, àwọn ló máa máa bẹ̀ ẹ́. Ayé ò le tó tó yẹn. Don't look down on anybody. Wọ́n lè fẹ́ràn ẹ. But ìyẹn ò sọ pé kó take wọn for granted. Ego, tí o bá ti ní ego, unnecessary ego, ego ó máa ń ba nǹkan jẹ́ ni. Some people, they have unnecessary ego. They have narcissistic behavior. Behavior bẹ́ẹ̀ pé àwọn ní everything láyé yìí. Everything láti revolve around them. No. Tó bá ṣẹ̀yàn sí, sọ sorry fún wọn. Má pàdánù nǹkan tó ní. Because ìgbà míì, nǹkan ta ní, a ní mọ̀ pé ó lè jábọ́ lọ́wọ́ wa. A máa take one for granted. Àwọn nǹkan ta ní yẹn kò ní jọ wá lójú until tó bá jábọ́ lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká pọ́n gbogbo nǹkan ta bá nílé. Ká ṣe wọ́n bí ẹyin tútù tí wọ́n ò gbọdọ̀ fọ́. Because ẹyin tútù bá fọ́ tó fọ́ sílẹ̀ lẹ̀, ó ò lè ṣe nǹkan kan sí mọ́. Bó bá tẹ̀ jẹ́ boiled egg, ó sì lè ṣan oko jẹ́ o. But ẹyin tútù ò lè ṣe nǹkan kan sí mọ́. So learn how to say sorry to people. Ó máa ń jẹ́ kí nǹkan kó bọ̀ sípò because òyìnbó máa ń, Yorùbá máa ń sápá mi lórí ńgbà mí. Ó máa ń fix a lot of things. Just saying sorry kò sójú tì. Even if you don't want to say sorry pẹ̀lú ẹnu, you can text them, you can write them a note. Or kó rán èèyàn sí wọn pé, "À, mo mọ̀ pé mo ṣàṣìṣe báyìí o pẹ̀lú oní báyìí báyìí, ẹ bá mi bẹ̀ pé kó má bínú." And a lot of people, they will reach out to you because àṣìṣe kò kọ́gbọ́n nígbà míì. Àwọn máa ṣẹra wa, ahọ́n àti ẹnu wọn ń jà nígbà míì. But a ní láti lè ṣe amendment sí, a ní láti lè pọ́nra wa lé. Ọ̀rọ̀ ara wa ó ní láti ká wa lára, ọ̀rọ̀ èèyàn náà kó ká wa lára, but kó má ká wa lára ju ọ̀rọ̀ ara wa lọ.
Can't pour from empty cup, but just learn how to say sorry. Má bínú. It's just two words. "I'm sorry," two words náà ni. You can fix a lot of things. Ẹ má jẹ́ ká ṣe akọ ọ̀ káwọn èèyàn máa kọ́ wa pé, "Ah, fi wọ́n sílẹ̀ jọ, gbàgbé ẹ̀." A lot of people, wọ́n ti gbàgbé àwọn nǹkan mi, ó sì ń haunt wọn dè sí bí wọ́n kábàámọ̀ dè sí pé àwọn ò bá má ṣe. Má yẹ kí ọ̀rẹ́ àbí ìyá àbí bàbá àbí ọmọ àbí ẹ̀gbọ́n àbí cousin àbí nephew kó tiẹ̀ sí nǹkan tó fẹ́, because wọ́n ló mọ nǹkan tó ní tòun yẹn ń ṣe fún ẹ tí ìjà wa fi dé. Wọn ò sí ń bẹ̀ gbà tẹ̀ ń ṣọ́rọ̀ ẹ̀yìn. Ààrẹ tó dẹ̀ kọ́ ní kàǹgbà míì tó ṣe kàìkà ti wà nú ẹ̀ ni, but má yẹ kí ego ẹ kó dínà oore táwọn èèyàn ń ṣe fún ẹ. Ọlọ́run ò ní mú gbogbo wa àìdẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out.